Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Níbo ni ariwo ti ń bọ̀ báyìí? Ẹni pé pariwo jí wa létí báyìí torí Ọlọ́run. Ah! Hey! Ẹ máa gbà wá kẹ́ ẹ̀.
Mo ṣọ́ pé gọ̀lúgọ̀lù ní palapàla yìí.
Orí ìyá mi o, gbogbo àkáǹtì pátápátá ló ti wọ 0000 yìí lẹ́nu ọjọ́ mélòó tí wọ́n dé lú ẹ̀ mọ́lé.
Gọ̀lúgọ̀ ó dẹjọ́ kó má pariwo ṣe wá léṣe.
Kí ni mo ń sàwọn ilé yìí? Ṣé n ti ń Sátani sọ̀rọ̀ àní láwọn ẹ̀yìn mi níje?
Tó sáyà má bínú tàbí ìmọ̀ kó jókòó sí inú tó bí mi ìṣẹ̀jẹ̀ yẹ.
Brọ́dà yín ni èmi kan ti lọ gbálẹ̀kùn òtútù mi.
Bọ́dà wò èèyàn ṣe máa fi tiẹ̀ sọ̀ gbogbo lé.
Ẹ̀mí.
Sà, wọ́n ní sọ̀rọ̀ yìí náà.
Gidi gan ni, mo tiẹ̀ ṣe composition kan lọ́wọ́ ni.
Parí sí kẹ̀kẹ́. Fẹ́mi, kí ló ṣẹlẹ̀ lẹ́lẹ́jọ́ ni?
Èyí tó ń ṣe yóò tó kí léwó.
Ṣó jẹ tẹ́tẹ́ ni?
Ẹ́ yípa.
Ó dájọ́ làdí náà ni.
Gọ̀lúgọ̀, ó kú iṣẹ́ o, ìwọ jẹ̀bi tó pa.
Alẹ́ mi kọ́ sẹ́ ẹ̀, ṣé mi tó jẹ́ pé mo ṣẹ̀ṣẹ̀ jàjàbọ́ ni?
Sanyẹ̀rì, wọ́n tiẹ̀ ní. Jọ, kí ló ń rẹ̀ nínú tó tó yẹ?
Má bínú o, gbogbo ilé o, mò ń yayọ̀ tún sílẹ̀ gbogbo wa ní o.
Ta ló sí ẹ mọ́lé?
Ẹ ìjọba àti COVID-19 ni.
Níbo lẹ ń tún yáyá lọ? Ìjọba ò ní ká máa rìnrìn àrìn káàkiri o.
Tó o bá ní ibi tó ṣe pàtàkì tó ń lọ, jókòó sílé ẹ̀. Tí o bá wá rí i pé ó pọn dandan fún ẹ láti jáde, ìwọ lo ìbòmú ẹ, ìyẹn nose mask, àti ìbọ̀wọ́ ẹ, ìyẹn hand glove.
Kí o lè jìnnà sí ẹnikẹ́ni pẹ̀lú ó kéré jù ẹsẹ̀ bàtà 5, social distancing.
Ẹ̀yin ará mi, kò gbọ́dọ̀ sí àpéjọpọ̀ kankan bó tilẹ̀ wù.
Àtọwà ń bẹ̀ náà. Èmi rò pé gbogbo ẹ ti kásẹ̀ ńlẹ̀ níjọba fi tú wa lẹ̀ ni. Ọmọ kankan o.
Ó wà ń bẹ̀ kọ́ ṣùgbọ́n ni. Àrùn COVID-19 ò sì kásẹ̀ ńlẹ̀ o. Ó ṣe pàtàkì fún gbogbo wa láti ṣì máa tẹ̀lé ìlànà tíjọba là kalẹ̀.
Fún àǹfààní ìwọ àti gbogbo ará ilé rẹ, ó ṣe pàtàkì kí o má kọ etí ikún sí ìkìlọ̀.
Please stay safe.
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 COVID-19 is real. Please stay safe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV